Go.
Àárín iṣẹ́ wo ló ń ṣe?
Ọba.
Ẹ lè mú bọ̀ wá sọ.
Ó yá, dìde jọ.
Ẹ lè dúró.
Annie, what's up? Ìwọ tó kọ̀ gẹ́ sáré.
Lọ máa mú.
Ó ní jẹun lọ́la.
Lọ. Dá padà wá tó bá fẹ́ lè jù. Wá sórí rẹ̀.
Yeah, go! Kí ló bá kúrò
Ẹ mọ orísìí nǹkan tó ṣe ń gò lọ́wọ́ yìí, tó bá ti lè ó máa ẹgbẹ́ yín ló máa gbà.
Gbé bọ́ọ̀lù wá jù wá.
Gbogbo tààtà lè máa wojú ẹ̀.
Ní bá mi káwọn blanket yẹn wọlé jọ, báyìí nílẹ̀ ìṣúbà torí kòkòrò.
Tí bá sáré náà ṣe máa gò bọ̀ ẹ̀.
Ok, ọtí sùn, ètò sẹ́yìn wọ́n fẹ́ pàṣẹ. Ṣèbí wọn ló ní gẹ̀ẹ́jù àbí? Oya, sáré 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 pass.
Ẹ sáré dànù.
Pass kí á, time is going.
Ọba, ẹ máa gbé bọ̀ bọ̀. Tí wọ́n ti mú ẹ máa gbé bọ̀ bọ̀.
Mo fẹ́ dá ìbọn, mo fẹ́ kí ló ṣe ń tí wọn dànù.
Àwọn ẹni bọ̀ kọ́nà.
Mi ní ti dànù, èrè yọ fẹ́ fìdí márùn-ún. Ṣé tó pé mi ìdájọ́ àbí?
Jẹ́ kí n wò.
Má wá, ẹ pass fúnra yín.
Like this.
Ẹ go. Dábàá go.
Annie! Ìgò ẹ máa wo go ẹ wọ bàtà o.
Ẹ gbọ́ lẹ́tàyé lẹ́tàyé, ẹ má máa sọ kankan jàre. Ẹ má máa sọ kankan.
Ó ti lọ, ó ti lọ. Ó yá, lọ.
Go back.
Go!
Wá sórí rẹ̀.
Bọ̀dá sí. Fídíò wọn dáadáa. Fídíò bọ̀dá sí dáadáa.
Ó ẹ 3-1 la 3-2 la wa o. 3-3 3-3 3-2 3-3.
It's me. Ṣeun. Kí fóònù ẹ̀ wà fún gbà ó máa wọ rẹ̀.
Lọ́wọ́ púpọ̀.
Yeah.
Ṣọ́ọ̀ṣì lè wà lọ́wọ́ bọ̀dá.
Forí sọ́gi. Ó yá.
Ó ti pọ̀ jù o.
Mo ní forí sọ.
Ṣọ́ọ̀ṣì burúkú.
Yeah, my
Ọba ẹ ti fi go.
You know, I just got the number one gift about this.
Let me see. Ẹyọ tó di sí ẹ̀.
Ó yá, time is going, man.
Powder wà ní kó máa dusting powder. Jókòó lórí rẹ̀.
Bọ́ọ̀lù gẹ̀rẹ̀ wọlé gbàjọ yìí.
Fẹ́mi ò ṣe jẹ́ kó lọ school. Wọ́n máa lọ yúnra ní school.
Mommy, me I go to school. Yeah. Mommy, this is me, I go to school.
You go to Damila will go to school.
Damla, I no go to school. Oh, Damla will not go to school.
She's going.
She's going. Oh.
Tó bá wúyìn kẹ́ má tètè sùn lálẹ́.
Oh!
Very young. Everly young.
Àìlè go. Ani! Bọ̀dá ní kò jókòó ni.
Yeah. You no give her.
Ó ti pọ̀ jù.
No give her again.
Ẹ tún sá fún bọ̀. Ẹ náà dìbò, ẹ tún sá fún. Ẹ bẹ ẹ gbórí. Mo ṣe ló ń jẹ bẹ́ẹ̀ sá fún.
He's joking like him.
Bọ́ọ̀dì mo bá ẹ̀ kó màá ní. Wàá gbé ọwọ́ wọn kàn.
Time is going, man. Sáré.
Kí ni ká wọ́n ní ìjà?
Wọn ò tí fún mi ní gift láti kan.
Òun ló gbé dání.
Wọ́n ti fún yín.
Mélòó làwọn views tó ń wò?
Àwọn
Òkè tó wà wò.
Ṣe bí báyìí.
Àwọn ẹgbẹ́ kejì other side ẹ̀.
Ẹ̀yọ̀kan àbí 32.
Òkè bẹ̀, òkè ibi tó fọ́kàn yẹn.
Bí báyìí. 84.
Máa wojú ilé kó tún máa gbá bọ̀.
84 viewers.
Wọ́n ṣe kà bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí wọ́n ṣe kà.
Ẹ pé gift kan náà.
Wà á lọ yọ fún mi mẹ́.
Pásì. Èmi mò jẹ́ Michael.
Ah, bí Gambo láti wo gift.
Oh, this is gift. Ibi nọ́mbà yẹn. Àwọn èèyàn mélòó ló kó síbẹ̀?
Ele.
No, ibi nọ́mbà yẹn kọ́ nọ́mbà òkè.
88. 88.
Ọba. Ó yẹ go! Ah! Èjìrẹ́! Wàhálà ti wà. Pressure ti wà o. Tí mo sọ pé bọ́ọ̀ yẹn máa go. Ó ti pọ̀ jù. Ẹ dẹ̀ lose go. Ẹ dẹ̀ lose go bẹ́ẹ̀ yẹn.
Bùbá tẹ́ bá ìjókòó sílẹ̀ lẹ̀.
Ó yá yá yá, get up, man.
School mi ṣe bá a lára.
Ẹ dẹ̀ lose go bẹ́ẹ̀ yẹn.
Best keeper.
Dá padà. Dá padà, o ti slow jù.
Ó ń gbé lọ. Easy go. Lọ́fẹ́ go lọ bẹ̀rẹ̀ skilu. Ẹ Toros.
Bọ́ọ̀ yẹn
Ó ti fẹ́ yọ bọ́ lọ́wọ́.
Dá padà. Má dá padà mọ́, ó ti lọ o.
Ó yá go Ó ti lọ jù.
Go. Mikey.
Ó ti lọ jù.
Go go go. Mo ní keeper. Aunty Keeper.
Ẹ dẹ̀ lose go.
Keeper.
Ẹ ti gbè pè. Ẹ má dá yín wá lọ́la ká gbogbo bí.
Ẹ dẹ̀ lose méjì.
Michael lè ju bọ́ọ̀ yẹn nù ṣá. I wish Oba was Nigerian keeper.
Ẹ ṣiṣẹ́ bẹ́ẹ̀ kú lọ́la.
I wish kí
Oba was Nigerian keeper. Àwọn ọmọ bọ́ọ̀lù mú gan.
Wọn ò bá ṣe lára náà tẹ́lẹ̀ bọ́ bá ṣe ń jí kọ́kọ́kọ́ jí síbẹ̀. Kí bá wọn má dàbí kí wọn àdánù lẹ́yìn jáde. Ani.
A ní kó jókòó ni. Ọba dey tie wrapper.
Give
Ọba dey tie wrapper.
You give
Jáde síta.
Going on here?
If you give up,
We dey play ball.
Jáde síta.
Kò ṣe. Ó yá Táíwò máa gbé. Ah!
Asap. Basake. Yí. Torus. Torus. Torus.
Ó ti lọ. Ẹ fẹ́ sọ bá àbí.
Ọba pàṣẹ fún Michael.
Gbé fún láàrin. Dá padà wá.
Gbé fún ó fẹ́ máa gègé.
No give up.
Ọmú ọmú ọmú. Ọmú.
Àbàtẹ́sẹ̀ ní bọ́ọ̀lù pọ̀.
Dá padà fún mi. Kí ló ń ṣe?
Àbàtẹ́sẹ̀ bọ́ọ̀lù pọ̀.
Ajiva ti join. Ajiva.
What? I see your my eyes pain Wetin I see?
Ó tù ló bá.
Kí ló sọ?
Ó tù ló bá.
Ó tù lọ́ba.
Oorun aago mélòó ló fẹ́ sùn? Not to sleep. Dey open your eyes.
Yeah, my more money.
Kí ni? Wọ́n á fi sọ bọ́bọ̀. Gbọ́dọ̀ tún lọ.
Yes.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ṣá kúrò ní bọ́ọ̀. Wọ́n á jẹ́ kí wọ́n fi bọ́ọ̀lù pé.
Ọgbọ́n suppose collect red card.
Ó tù.
Not O two. Àti ń correct ara wọn níbẹ̀.
Ó tù lọ́ba.
Goalkeeper.
Best keeper.
No be towel dem dey use dey play ball na ọba.
Taiwo and Michael.
Achiba.
Ah, foul.
Achiba ni no be towel dem dey use dey play.
Eh? Kí ló wí?
Ajé ó dé lose go yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ igi yìí.
Wàláì. Wàláì post yẹn yẹ ni.
Mo sì yẹ. Ó go bí kò go. Ó go now. Ó go.
Ẹ máa sọ̀rọ̀ ayé.
Ó ti go.
Go is go.
4-3.
Go is go. Go is go.
4-3. Kí ló tẹ́lẹ̀ yóò ṣe wò? Kí ló tẹ́lẹ̀ yóò ṣe wò?
Àwọn tó ń wò sí.
He put leg in the air, one leg like. Yeah, but
Kò go àbí?
Go ni.
Kò sí wàhálà.
Wọ́n á tún score mi.
Àjíbá ni who dey win?
Yeah.
Achiba.
Ẹ̀hẹ́n, kí ló sọ pé Achiever sọ lẹ́ẹ̀kan?
Who dey win?
Who dey win? No be towel dem dey use dey play ball.
Who dey win? Achiever.
No be towel dem dey use.
Dey play ball.
No be towel.
It's not Atipa.
Achiba is not there.
Hey, Ní Atipa.
Achiba is not there.
Atipa.
Kékeré Achiba.
Daddy.
Yes, daddy.
Who dey win?
Who dey win now?
Àwọn wo ló win?
Àwọn bá ní.
3-3 ní score.
Me and the Bible.
Ìyá balẹ̀.
Yeah.
Go!
Easy go. Easy go.
Pass, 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 pass.
Simple go.
Ẹ Adédàmọ́lá, I greet you.
Ẹ ọgbọ́n ẹ̀, ọgbọ́n ẹ̀.
Atipa.
Let me see Achiever.
Ah, right, Ajiba.
You can't see him now.
Ah, Ajiba.
Greet him.
Go ball.
Good morning, Ajiba.
Morning.
Good morning. This is good evening now.
Good evening, Ajiba. Good evening, Ajiba.
He has said he will reply you now. Don't worry. Adedamola, I dey greet you.
Ẹ tún máa jẹ́ kó tó fà fóònù wálé.
Get you. Get me. Abaya.
Bàmọ̀yá.
No, Abaya. No, Abaya.
4-4.
You have seen yourself.
Yeah, see like a teeth.
Gift is when long gift. Long gift.
Hey, why you this one?
117.
Wow, see Damola.
Ẹ lè rọrùn wọ̀ tí ẹ bá sẹ́ẹ̀dì.
Where's Damola? Let me see, let me see Damola. I see it. D
Àwa ń bá yín wí o, wọ́n náà ní rọrùn whatever sí send the gift.
A B D D A D A M O N A. Damola. Damola. It's Damola. D A M O N A. I write it. I write it. Damola, Damola, Damola. I know Damola name.
Ẹ̀gbọ́n fẹsẹ̀ síbẹ̀.
Ah, ẹ bọ̀dẹ̀ sí ni wọ́n ní pọ́ìsì.
Irọ́ ni, ẹ̀sìkiri irọ́ ni, irọ́ ni jọ. Ọjọ́ ẹ̀ṣẹ̀ irọ́ ni. Lẹ́yìn ojú bẹ́ẹ̀ tó fẹ́ yàgbẹ́ yìí.
Ó yá pass.
See me, I write Damola name.
Yes, you can write Damola name. You can write your name.
Ẹ máa ti fi lélẹ̀. Ah,
No, Abayani.
ọmọ ẹ padà ẹ a ní ojú pé bọ́ọ̀lù tí ń bọ̀ wá ti dìde.
Na skirt dey play football.
Hey.
Ó yá throw.
Máa yọ. Fóònù mi. Okay. Olùṣọ́.
Let me see.
Sent Rose.
Ṣé Damola?
Igi ewédú lọ́sẹ̀. Ẹni mẹ́rin kó bá mi. Igi ewédú. Ọba máa ní igi ewédú.
Ẹ send the gift o, Achiever.
Ajiba.
Ẹ send the gift wọlé.
Bye bye. Ajiba, I like to give.
Let me see Ajiba is happy. Ah, this is Ajiba. Oh, my
Ó ti lọ.
Oh my Let me tell you. No, I'm not touch it. I'm not touch it. I'm not touch it.
What? Wait, jàre. Dàmọ́lá ti sọ pé àwọn kan màálù ká o.
Where's Malu?
Ọpẹ́ o.
Kí ni káyìí sá?
3-3.
5-1.
5-4.
5-4.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ sáré gbá bọ̀ jáde.
Lọ school ẹ̀ dẹ̀ máa ya díẹ̀ díẹ̀.
Ta ló gbé bọ́ọ̀lù yìí?
Ìgò ń bẹ̀ yẹn, ó kẹlẹ̀ wọ bàtà yìí.
Bọ̀dá ní kò jókòó.
Ṣé òun ló gbé tẹ́lẹ̀? Ṣebí kìí ṣe òun ló gbé báyìí?
Dàmọ́lá yá calm down. I want to gbé bọ̀.
Fido Fido. Rose lẹ́yìn recent.
Wọ́n ti ń send gift.
Ṣé ọba?
Wọ́n ti send igi ewédú.
Ìbejì ni ẹ̀wọ̀n bí.
Wà á tà láti ṣe wò.
Ẹlẹ́kẹta bẹ́ẹ̀ ẹlẹ́kejì. Ẹlẹ́kẹta ló máa jẹ.
Ìbejì ló mẹ́ta.
Ẹ kọ́lẹ̀ sà.
Ẹ káyọ̀ sá.
Fáwọ̀ fáwọ̀ gbẹ́rẹ̀ pẹ́nẹ́tì pẹ́nẹ́tì gbẹ́rẹ̀.
Yé wàhálà.
Ó ti tán o, pẹ́nátì.
Ọmọ yóò fẹ́ bọ́lẹ̀.
Pẹ́nẹ́tì gbẹ́rẹ̀. Ó ti pọ̀ jù. Ọmọ àwọn bíbá. Tí mi bá score ẹ̀, màá fún ẹ 1 million.
Ọba ṣé máa go.
Pẹnáìtì gbẹ̀lẹ̀. Ah! Ah! Ìbínú ló bá fi gba ajé.
Ó ti pọ̀ jù.
Ẹ sáré èwo larúgbó. A gbọ́dọ̀ score.
Ìwé máa lose am ṣá.
Wọn bí ẹni tó mú tó bá wọlé.
Olórí burúkú. TikTok máa ní. Ọba kí ló dé? Money.
Is that big girl?
Is that big girl that do what? Mess. Is it a mess?
Ó sáde wa.
Is that big girl that mess?
Débi 4-5 ni. A gbọ́dọ̀ score wọn nìyẹn. Ẹ lè nà wá lọ láyé. Ó yá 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 yá, time is going.
Ara lavender.
7 team.
7 minutes to 7.
Wọ́n ní penalty lọ tróyìn.
6:54. 6:54.
6:53. Ó ti pọ̀ jù. Á ní dìde.
Ó yá yá. Ẹ fẹ́ gbé ẹ̀kọ́ sí. Ẹ fẹ́ gbé ẹ̀yọ̀ kan sí. Ju. Ju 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 ju.
Báyọ̀ pé orí àwọn ẹlẹ́ lẹ́nu ń gbà yẹn, ó bọ́ọ̀lù kàgbá kọ̀ọ̀kan fún ẹ máa lọ fowó jẹ.
Ó yá.
Bá lè gba face shot.
Ah!
Ó yá mú. Dá padà wá. Dá padà fún mi, dá padà fún mi.
Wọ́n gbé bọ́ọ̀lù fún yí ẹ̀ lé. Bọ́nọ́sì ni Yorùbá jẹ́.
Ẹ kọ́ lẹ sá o. Ẹ kú jẹ́ mẹ́ta sá.
Tó bá ti bàjẹ́ máa pa ẹ́ dànù. Arúgbó.
Ọba góòlù o.
Ó yá! Kò sọ́mọ lé.
Ẹ lọ lẹ́tà ráìtì.
Káyọ̀ pé mo wojú ilé. Ó yá, ó yá, ó yá. Èwo lẹ́sẹ̀ntì kípa all the time yẹn fẹ́ gbèkú.
Ó yá. Ẹ ní kò tó ẹ̀yìn.
Dá padà fún mi níbí. Dá padà fún mi níbí.
Ó yá gbé.
Yí ẹlẹ́wọ́ lélẹ́yìí.
Michael dìde náà. Ó yá kó máa lọ bẹ́ẹ̀. Ah!
Ah, mommy is small. Small, too, too small.
Yínká.
Mommy, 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 you too small.
Ẹ kó òdùlé. Michael
Give me small if you can do.
Dá padà tó bá ti fi. Ó yá.
Go! Ah, kò lọ.
Go àbí. Yínká ò kì í sáré bọ̀.
Go yẹn ẹ ó ń lọlẹ̀ ni.
Àbí?
First go close. Ẹ bá kọ́ go.
Àwa la máa score.
Oh, I have a small leg.
Ẹ náà ẹ máa tẹ̀ tí pẹ́ náà 5-5 5-5.
I have a small leg.
My phone is
Kò sáyè àgbà.
Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà ṣe gbà nígbà tí pọ̀ yẹn wọ́ àwọn náà gbà 5-5 yìí ni.
No, 6-5. Ó yá pass, sáré pass. Sáré pass, sáré pass. Pass. Ṣé bọ́ ṣe pass nìyẹn?
Mú Michael, má fi Michael lẹ̀ ẹ́.
Ó yá. Kì í ṣe wọlé wọlé dá padà tó bá.
Ah, ó ti pọ̀ jù.
Ah, ó wà lẹ́yìn yìí o.
Bàbá ti lè jẹ́ òfin sáré lé bọ̀.
Túbọ̀lẹ̀.
Ọpẹ́ o.
Goalkeeper. Ọ̀pọ̀lọpọ̀ goalkeeper.
Ọba pọ̀ wá.
Níbo? Òkè kọ́nà ni.
Jẹ́ wá gba Yínká.
Arúgbó máa gbà o.
Ah, torí Ọlọ́run.
Àárín ìsílẹ̀ o.
Ìwé ló sọ pé. Wálé òjòrò ni.
Free goal.
Pass, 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 pass.
Iye.
Free goal. Ah, Ọlọ́run ẹ̀ jẹ́ kọ́ ní tú o. Ọba ah, kò yẹ kẹ́ fi bóòlẹ̀.
Ó ti lò.
Go! Ọ̀dà go wọn padà.
Mo ṣe wọ́n lọ bójú ẹ̀yìn wo go wo bọ̀.
Mommy, your phone not too low.
Ẹ fi fóòlẹ̀.
Go ọ̀yàn náà kì í gbé go yẹn.
Bílẹ̀ bá ṣáàṣì ṣá, ẹ̀ ṣá kúrò ní bọ̀.
If you phone cool, not for every dog yet.
Àbí?
You see the people
Wọ́ bí ẹ bá lọ pìpẹ́ nǹkan tẹ́ ẹ fẹ́ fi rẹ̀.
Six six. Keep on sir.
Hey, let me see. Keep my eyes.
Ó yá, time is going. Èwo lẹ́jọ́?
Ẹ júbọ̀.
Kó tó kú.
Ah, come on.
Pẹ̀lú kọ́ọ̀dù. Wọ́n fẹ́ lọ pípẹ́.
Gbogbo ẹ ti kó lẹ́yìn.
Bọ̀ bọ̀ ìbílẹ̀.
Sílẹ̀.
Ọba.
Michael orí ẹ̀ ti dàrú o. Máa bọ́ ní ọ̀gá mi kiri títì. Ọmọ fi ń bọ́ọ̀lù Michael ní fílẹ̀ fún. Adé gbẹ́ ọmọ ọmọ bọ́ọ̀lù.
Michael, tó bá ti score.
Bọ̀dá síkúlù àìsí ń bọ̀ àbí kọ́ ń jọ bọ́ọ̀lù mọ́ yín lórí.
Bẹ́ẹ̀ sí lára yóò balẹ̀ o.
Gbé lọ.
Mi ò kí ń ṣe kípà ni. Ó yá, dá padà.
Ọba.
Bàbá.
Bàbá jẹjẹ sáì.
Yeah!
Aláyọ̀ èpè. 7-7.
7-7. Ṣé ẹ ti bọ́ ṣe play game?
7-7. Bàbá ṣáà assist. Wọ́n follow wa ní ṣáà o. 7-7.
What funny that?
Stand up. The guy will catch your bumper.
Yes. You gotta catch your head. You gotta catch your hand. The guy doesn't. The guy.
Oya go and buy.
Good
Já padà.
Òkúta.
Kò ti slow jù mẹ́.
Àmọ́ bọ̀yá ni bọ̀yá bọ̀.
Juwa. Lọ padà.
Load. Fẹ́ ní how are you ọba? Ó ní how are ọba.
Ẹ jùlẹ̀. Óyá lójú ẹ̀. Arúgbó wo lélẹ̀ yọ lọ́wọ́?
Ẹsẹ̀ bọ̀dá Táyé fail. Yes. Sorry. Yeah. Sorry.
Ẹ̀gbọ́n ẹ lọ.
Ṣé wú ayé ti rú?
Olóṣìṣì ìṣàkóso ló pa ṣeun. Yeah.
Wọ́n. Ọlọ́run ti mú ẹ.
Sorry, Ìzẹ̀fún.
Ẹ wọ́n ti pa o.
Àwọn wèrè pa wọn sínú gbó.
Ẹ má pọ̀ o ẹ jọ̀ọ́.
Ta ló fẹ́ gbà?
Dàmọ́lá ní díẹ̀.
Leave there, Iri, buy your egg.
Máìkì padà sílé. Máìkì padà sílé. Máìkì padà sílé. Máìkì. Àyájọ́ nígbà ni ó yá. Gbogbo ọ̀yájọ́ nígbà ni. Ọ̀yájọ́.
Mo ti kú.
Hey, glass. Kí ni? Ṣọlá, kí ló ṣe síkún ọmọ mi? Ó ní wọ́n lè fọwọ́ gbọ́ òun.
Sorry.
Pẹ̀lẹ́, kò mọ̀ mọ̀, kò mọ̀ mọ̀, pẹ̀lẹ́. Gbà. Pẹ̀lẹ́, kò mọ̀ mọ̀. Ibi tó tún lọ lé bọ́ọ̀lù mi, sọ́rí. Ọ̀ya, game over. Ẹ̀ǹdì ẹ̀. Ọba jẹ́ kọ́ ẹ̀ǹdì ẹ̀.
Eh.
Ṣé o ṣọ́lẹ̀ ti fi rẹ̀ báyìí?
Ọ̀ya ọ̀ya kọ́ mi àfọ̀n bá.
Ẹ omi yẹn.
Ah.
Ṣé bó ṣe rọ̀ yìí kò rọ̀ wí?
Wọ́n ti bà ojú mi jẹ́ o.
Kí lẹ sọ?
Ah. Ọmọ.
Ọba o.
Jáde jáde náà ní bọ́dì mi.
Wọ́n bàtà bá kan yóò lókè o.
A ní mo lè gbé báàgì aṣọ yẹn sí.
Wọ́n ti bà ojú mi jẹ́ o.
Ah. Ọba, àwọn táwọn náà tó bẹ̀.
Ah.
Àwọ̀dù ìkà bí báwo? Àwọ̀dù ìkà.
Àwọn ta ló ṣe bẹ́ẹ̀ yẹn?
Ọba.
Wọ́n ti bà ojú mi jẹ́ o.
Ah.
Ẹ pẹ̀lẹ́.
Kí ló dé tẹ ló tó wẹ̀ lọ gbá bọ̀? Ṣé tó wẹ̀ ò tún ṣá?
Wọ́n ẹ̀sẹ̀ jókòó tán ni.